Gbogbo ọmọ Yorùbá tòótọ́ la tó ń kí káàbọ̀ sí abala tí a ti ń sọ nípa àwọn akọni Yorùbá tòótọ́ tí orúkọ wọn ò lè parẹ́ nínú ìtàn ilẹ̀ Yorùbá. Láti bí ọ̀sẹ̀ 4 sẹ́yìn, ìtàn akọni ilẹ̀ Ìbàdàn ni Ìbà Olúyọ̀lé, tó jẹ́ pé bí wọ́n bá pè Ìbàdàn, wọn ò ní Ìbàdàn ní Olúyọ̀lé ńlá tí ń bá bọ̀ o, tó jẹ́ pé orúkọ ẹ̀ ó sì fẹ́ rinlẹ̀ ju ẹni tó tẹ ìlú Ìbàdàn dó lọ. Ọ̀sẹ̀ tó kọjá ti jẹ́ kí ẹ mọ̀ bí olórí àwọn ọmọ ogun Báṣọ̀run Olúyọ̀lé, ìyún Elépo, bó ṣe kú o, tó jẹ́ pé wọ́n sì ránṣẹ́ pé ogun Fúlàní ti wọ̀ ìlú Òṣogbo, fẹ́ tú ìlú Òṣogbo ká, tí Báṣọ̀run Ìbà Olúyọ̀lé kò sì mọ ẹni tó fẹ́ rán nítorí pé Elépo ló máa ń rán láti síwájú ogun, bẹ́ẹ̀ lòun kò fi bẹ́ẹ̀ lọ sí ogun mọ́. Nígbà tí iṣẹ́ kan Ìbà Olúyọ̀lé, ìrònú bà ó, ń wò pé ta lòun fẹ́ máa rán lọ sójú ogun. Ṣùgbọ́n báyìí ló mú àwọn jagunjagun mẹ́fà ilẹ̀ Ìbàdàn kan. Àwọn tó sì mú ìní Akínlúyì, Ọ̀dẹ́rìnlọ, Ògídí, Olúbọ́dún, Lájùbú àti Akínládé. Àwọn ló gbé dìde pé kí wọ́n lọ síwájú ogun láti lọ kojú àwọn Fúlàní ní ìlú Òṣogbo. Lẹ́yìn tí Olúyọ̀lé ṣa àwọn ìjòyè rẹ̀ yìí, ó ní kí Akínlúyì jẹ́ olórí wọn. Bẹ́ẹ̀ ni wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ọmọ ogun tí wọ́n sì gba Òṣogbo lọ láti kojú àwọn Fúlàní. Bó tilẹ̀ jẹ́ pé ìrònú mú àwọn mẹ́fẹ̀ẹ̀fà tó síwájú ogun yìí tí ẹ̀rù sì ń bà wọ́n nítorí pé wọn kò dájà ogun rí láìsí Ìbà Olúyọ̀lé níbẹ̀. Ṣùgbọ́n wọ́n ṣẹ́gun o, ìpakúpa ni wọ́n pa àwọn ogun Fúlàní, wọ́n lé wọn jìnnà, tó sì jẹ́ pé àwọn ni kò jẹ́ kí Òṣogbo àti àwọn ìlú kan tí a máa kà kan tí a bá ti ń ti Ìlọrin bọ̀ kò di ti Fúlàní lónìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí àwọn mẹ́fà tí Ìbà Olúyọ̀lé rán lọ sójú ogun tí wọ́n rẹ́yìn ogun Fúlàní, iná wọn máa pe ìpàdé ìkọ̀kọ̀ láàrin ara wọn tí wọn kò sì jẹ́ kí àwọn ọmọ ogun kankan sí níbẹ̀. Ìpàdé ọ̀tẹ̀ ni wọ́n máa pè. Wọ́n pinnu pé báwọn bá lè rẹ́yìn ogun Fúlàní tó lágbára, a jẹ́ pé báwọn bá dá ogun sílẹ̀ táwọn ṣígun sí Ìbà Olúyọ̀lé ní ìlú Ìbàdàn, ó ṣeé ṣe káwọn pàdánù ní ìpakúpa. Báyìí ni wọ́n fẹnu kò pé àwọn yóò dá wàhálà sílẹ̀ ní ìlú Ìbàdàn láti pa Ìbà Olúyọ̀lé. Ǹjẹ́ ọ̀nà wo ni wọ́n fẹ́ fi dá wàhálà sílẹ̀? Wọ́n pinnu wípé báwọn kò bá fún Olúyọ̀lé ní ààbọ̀ iṣẹ́ tó rán wọn, ìyẹn ààbọ̀ ogun tó ní káwọn lọ jà, inú yóò bí ọkùnrin náà gidigidi, yóò sì fẹ́ fìyà jà wọ́n. Ó ní ọgbọ́n yìí ni làwọn yóò lò. Táwọn bá ti dé Ìbàdàn, wọn ní fún lábọ̀ ogun, àwọn yóò máa ṣe fàájì lọ. Tó bá ti gbé wàhálà dé fáwọn, àwọn yóò bá jà, wọn yóò sì pa á. Bí àwọn mẹ́fẹ̀ẹ̀fà tí Olúyọ̀lé rán lọ sí ogun ṣe padà dé, tí Olúyọ̀lé gbọ́ pọ́n ti dé, tí wọ́n sì wá jíṣẹ́ ogun tó rán wọn lọ, ara fú ṣàtìsọpọ́lọ́gbọ̀n ẹ̀dá ni Olúyọ̀lé. Ó mọ̀ pọ́n ti ń dìtẹ̀ kan, wọ́n sì fẹ́ fa nǹkan yọ. Báyìí lòun náà ṣe ọ̀rọ̀ ní mọ̀jàmọ̀sá ní akíkanjú. Ó rọra fa àwọn méjì mọ́ra nú àwọn tí wọ́n ń dìtẹ̀ yìí. Àwọn yìí gbàbọ̀dé, wọ́n sì sọ irú ìtú tí wọ́n fẹ́ pa fún Olúyọ̀lé. Lẹ́yìn tí Olúyọ̀lé tó fa àwọn méjì tó fà á mọ́ra, ó mà tún lọ gbọ́n àgbà, ó tún fa àwọn méjì míì mọ́ra, àwọn yẹn náà tó gbàbọ̀dé, tó wáá ku Akínlúyì àti Lájùbú nìkan nídìí ọ̀tẹ̀ yìí. Àsìkò tí Olúyọ̀lé ti fa àwọn mẹ́rin mọ́ra náà mẹ́fà yìí lọ́wọ́ ẹ̀ tí Akínlúyì, ìpakúpa sì ló pa á sí ọjà Ìbà tó wà ní ìlú Ìbàdàn. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí Lájùbú tó rí i pé Olúyọ̀lé ti pa Akínlúyì táwọn jọ kù nídìí ọ̀tẹ̀, ọ̀gànjọ́ òru ló fi kẹ́rù kúrò ní Ìbàdàn tó sì sá lọ sọ́dọ̀ Kúrúnmí ní ìlú Ìjàyè. Ṣùgbọ́n Lájùbú náà padà bá ikú ẹ̀ padà pàdé níbi tó sá lọ, tí a ó sì máa sọ nípa ìyẹn lọ́jọ́ iwájú. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn tó ń gbádùn ìtàn yìí, ikú Lájùbú yìí gan ló mú kí gbogbo àgbàjọ Ìbàdàn tó kù pinnu pé àwọn gbọ́dọ̀ rẹ́yìn Ìbà Olúyọ̀lé o, tí wọ́n sì ní májèlé làwọn máa fún jẹ tó fi máa kú dànù. Ẹ̀gbọ́n ò níbo ni wọ́n ti fẹ́ rí májèlé ta? Ta ló máa fún Ìbà Olúyọ̀lé ní májèlé jẹ? Ọ̀nà wo ni wọ́n fẹ́ gbé ìgbà tí Ìbà Olúyọ̀lé tó jẹ́ àrọ̀nìgbọ́nra jìgì ìdẹ́rù ogun nù tó fi máa jẹ májèlé? Ẹ má dààmú ara yín jìnnà, ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nígbà tí a máa pèsè ìdáhùn sí àwọn ìbéèrè yìí, tá a sì máa fi ẹnu tan Ìbà Olúyọ̀lé, akọni ilẹ̀ Ìbàdàn, tá a máa fi gúnlẹ̀. Ǹjẹ́ títí ọ̀sẹ̀ tó ń bọ̀, búburú kan kò ní í ṣubú lù wá o, bẹ́ẹ̀ làrùn kárùn kan kì yóò yá lé wa. Ó dàbọ̀.